Ìlú Ìlọrin, ìtàn pọ̀ nípa Ìlọrin ju tí wọ́n sọ fún wa lọ. Ìtàn Islam nílọrin ni wọ́n ń sọ. Wọ́n wàá gbé látòrí Àfọ̀njá àtàfà Álímì. Nígbà wọ́n wàá bá ba ìtàn jẹ́, ìgbà táfọ̀njá dé, ó wá láti ibì kan, ó wá wá sí Ìlọrin nílùú tí wọ́n bí bàbá rẹ̀ sí, tí bàbá rẹ̀ mẹ́ta ti jẹ baálẹ̀ Ìlọrin. Wọ́n wá ń sọ̀rọ̀ Ládẹrin bí ẹni pé wọn ò mọ ẹni tí wọ́n ń pè ní Ládẹrin, bíi pé wọn etí ẹ kí ìdílé Àfọ̀njá ní ọmọ Ládẹrin. Orúkọ Àfọ̀njá, orúkọ Ládẹrin, orúkọ ìlú Ìlọrin, gbogbo ẹ̀ jẹ́ Yorùbá. Wọ́n láwọn bàràkú, àwọn Bàrùbá, àwọn kinní kan ni wọ́n nílẹ̀ ẹbẹ̀ wọn. Wọ́n nílẹ̀ Aláàfin ò débẹ̀ débi tí ilẹ̀ Ilé Ifẹ̀ ò débẹ̀. Ilé Ifẹ̀ ní 5,000 ọdún sí 10 sẹ́yìn, ìjẹ́tàn tiẹ̀ ń bẹ nípa Ilé Ifẹ̀? Ìjà àwọn òpìtàn lágbàáyé wọ́n gbà pé Ilé Ifẹ̀ ti tó báwọn. Ghost DNA tí wọ́n ṣe káàkiri àgbáyé tí wọ́n dẹ̀ ṣe ń Ilé Ifẹ̀, kí ni àbájáde rẹ̀? Ghost DNA pé àwọn yìí o, àwọn ìran tó ti ń bẹ tó ṣe pé nínú wọn làwọn ìran míì ti ń jáde táwọn òyìnbó ṣe ń kọ́. Ẹjá wa padà sí Ògbómọ̀ṣọ́ tí wọ́n wí. Wọ́n láì kèsè ilẹ̀ Yorùbá l'Ògbómọ̀ṣọ́ náà. Inú ìwé tí Alhaji L.A.K. Jimoh kọ, Ìlọrin Journey So Far, ni wọ́n ti rí ìwé ìtàn táwọn ọmọ Ògbómọ̀ṣọ́ kọ. Àwọn èèyàn sì ń ṣe àṣìṣe, wọn ò mọ̀ pé ọba márùn-ún níbẹ̀ l'Ògbómọ̀ṣọ́. Ẹgbẹ́ kan tó ti pẹ́ jù ńlẹ̀ Yorùbá, Ògbómọ̀ṣọ́ ló ti bẹ̀rẹ̀, Àlóńgó, ẹgbẹ́ Àlóńgó. Kí ló dé o tó ṣe pé Ògúndìran Ṣọ̀ún àkọ́kọ́ nígbà tí ó ṣẹ̀ Àrẹ̀sà, bàbá wa Àrẹ̀sà, wọ́n ṣe fi àrokò lé lọ́wọ́ wípé kó lọ sọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́. Tílé Aláàfin ọ̀bá débẹ̀ wọn, tí ì bá ṣe Aláàfin ló nílé Ògbómọ̀ṣọ́ náà, kí ló dé tẹ́ fi ní lọ sọ́dọ̀ Aláàfin, òun ló lè dájọ́ rẹ̀? Torí Olúgbọ́n àti Àrẹ̀sà wọ́n jọ pààlà níbẹ̀ ni. Ta wá ní Ọlọ́yọ̀ọ́? Ta ni Aláàfin nínú ìtàn? Níbo nílẹ̀ Aláàfin tiẹ̀ dé? Níbo ni ọba Jẹ́bà wà tó ṣe pé èmi olùkọ́ àgbà Lájí Abbas máa ń pariwo pé adé ìṣẹ̀ǹbáyé ni ládé wọn ní Jẹ́bà, ìyá adé ni wọ́n ní táwọn náà lè fún yàn ládé. Bóò ni ọ̀rọ̀ àáfàá Álímì ti jẹ́ nílọrin o? Sọlágbẹrú tó wá láti kú ọ́, tóun gan ọba Álímì ṣe tó gbé ẹ̀sìn sá fáwọn Fúlàní páwọn eléyìí máa ba ẹ̀sìn jẹ́, bóò nìtàn rẹ̀ ṣe rí? Ẹ gbọ́, sílẹ̀ Yorùbá ní Ìlọrin àbí kìí ṣe ilẹ̀ Yorùbá? Kí ló dé tó ṣe pé bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilory Al-Markazi Al-Afriki, kí ló dé ṣe pé bàbá yìí ó fi orúkọ Sàbúrì bí ọ̀bá kú sọ ìkan lára àwọn sóóró sóóró mọ́sálásí Mọ́ríkàs? Kí ni Sàbúrì bí ọ̀bá kú sọ nípa Ìlọrin tí bàbá Ádámọ̀ sì gbà pé òpìtàn ni? Professor Sàbúrì bí ọ̀bá kú, òpìtàn, historian ni, tí bàbá Ádámọ̀ fi orúkọ rẹ̀ sọ sóóró sóóró mẹ́rin tí ń bẹ Mọ́ríkàsì, wọ́n forúkọ Sàbúrì bí ọ̀bá kú sọ ìkan bẹ́ẹ̀. Bualamọ Professor Sàbúrì bí ọ̀bá kú. Kí ni àwọn ọ̀jọ̀gbọ́n míì sọ? Ẹ gbọ́, sí àlọ́ tiẹ̀ ní ìwé Reverend Samuel Johnson? Kí ni Sheikh Adam Abdullahi Al-Ilory sọ nípa Reverend Samuel Johnson? Kí ni àwọn òpìtàn sọ nípa Reverend Samuel Johnson? Ìwé tí èèyàn fi odidi 30 ọdún kọ, ó sì mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tá à ń sọ̀rọ̀ nípa wọn yìí. Bó o ní ọ̀rọ̀ Gẹ̀sẹ́ẹ̀tì Ìlọrin ṣe jẹ́? Ìjẹ́ Gẹ̀sẹ́ẹ̀tì ń bẹ? Kí ni àwọn ìdílé kọ̀ọ̀kan sọ? Ẹ gbọ́ o, àwọn ìran Gàǹbàrí kọ́ nílọrin tí Alhaji L.A.K. Jimoh tọkọ Ìlọrin Journey So Far jẹ́ kan nínú wọn. Kí ni Barrister Safiu Jimba kọ nípa Ìlọrin gan pẹ̀lú? Èmi ò ní kú, ẹ̀yin ò ní kú. Ojú tá ẹ fi wò ó, ojú yín ò ní fọ́, etí tá ẹ fi gbé, etí yín ò ní di. Ẹ fọkàn balẹ̀, àárín òpìtàn ilẹ̀ Ìbàdàn ó ń bọ̀ wá sọ ìtàn ńlá nípa ilẹ̀ Yorùbá, Ilé Ifẹ̀ àti Ìlọrin. Ìtàn ńlá ni o.
Ìtàn ńlá ni o, tó sì kún fún àlàyé àti ẹ̀rí. Herodotus, kí ló sọ nípa Ilé Ifẹ̀? Ẹ gbọ́ o, kí ló dé tá a fi ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò? Wọ́n ní Ọ̀yọ́ ilé Àfọ̀njá jẹ́ Kakanfò sí èèwọ̀, òun èyí jẹ́ Kakanfò sọ́yọ́ o. Tẹ́fẹ́ ẹ̀ bá mọ̀tàn, ẹ béèrè lọ́wọ́ Ààrẹ Òpìtàn. Èmi ò ní kú, ẹ̀yin ò ní kú, ẹ fọkàn balẹ̀, ìtàn ńlá ń bọ̀, èsì ọ̀rọ̀.